Alága àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, ó mà ti gbẹnu sí mic, ó ti dá sí awuyewuye tó ń ṣẹlẹ̀ ní àárín gómìnà ti ìpínlẹ̀ Rivers, Gómìnà Sim Fubara, àti bàbá àṣẹlẹ̀ nídìí òṣèlú tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, Nyesom Ezenwo Wike, àti ìdí tó fi jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú APC wọn ò tí ì ṣe ayẹyẹ ìkíni káàbọ̀, welcome ceremony, fún gómìnà Sim Fubara gẹ́gẹ́ bá ṣe ṣe fún àwọn gómìnà tó darapọ̀ láti inú ẹgbẹ́ òṣèlú míì bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC, tí Nentawe Yilwatda tó sì ti tú àṣírí ní tó wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹ rántí wípé Wike àti Fubara wọ́n jọ jẹ́ ọmọ àti bàbá nídìí òṣèlú tẹ́lẹ̀ ni, tí Wike sì kó ipa takuntakun lórí bí Fubara bó ṣe di gómìnà ìpínlẹ̀ Rivers lọ́dún 2023. Ṣùgbọ́n kò ju bí oṣù 2 tí Fubara tó ti wà nípò gómìnà tí èdè àìyedè burúkú tó fi bẹ́ sílẹ̀ láàrin òun àti Wike, tó sì jẹ́ pé eléyìí ni ló fẹ́ jẹ́ kí àwọn ọmọlẹ́yìn Wike tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers kí wọ́n fẹ́ yọ Wike Fubara kúrò nípò, kó tó di pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbé ìgbésẹ̀ nínú oṣù kẹta ọdún tó kọjá láti kéde ìjọba pàjáwìrì, ìyẹn ìjọba ológun fóṣù 6, láti jẹ́ kí ológun kan, Ikọ̀ Tibas, kó ṣe ìjọba fóṣù 6 ní ìpínlẹ̀ Rivers. Ṣá olóṣù kẹsàn-án ọdún tó kọjá, September 2025, tí ìjọba pàjáwìrì náà tí ó tán ní ìpínlẹ̀ Rivers, ìní ìjà míì má tó bẹ̀rẹ̀ láàrin Wike àti Fubara, èyí tó tún fẹ́ jẹ́ kí àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers tá jẹ́ ọmọlẹ́yìn Wike kan fẹ́ yọ Fubara dànù. Ṣá ọ lásìkò rògbòdìyàn yìí, ó ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers náà kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tí Wike àti Fubara wà, tá bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Kò sì pẹ́, òun náà ní Fubara ìlú náà kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC, níbi tó ti kéde pé ní ìpínlẹ̀ Rivers òun ni olórí ẹgbẹ́ òṣèlú APC. Ọ̀rọ̀ yìí ló mà bí Wike nínú, tó sì ń jẹ́ kó di mọ̀ pé Fubara kì í ṣe olórí ẹgbẹ́ òṣèlú APC o, nítorí pé ní ìpínlẹ̀ Rivers kò sí nǹkan tó ń jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú APC àbí PDP. Ó ní ẹgbẹ́ Rainbow Coalition táwọn fi ń ṣàtìlẹ́yìn fún Tinubu ní àwọn ní ní Rivers. Ṣá o, ọ̀pọ̀ èèyàn ló ti ń wòye pé gbogbo àwọn gómìnà tó ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, níṣẹ́ làwọn APC ń ṣe ayẹyẹ tí wọn yóò fi kí wọn káàbọ̀, tí àwọn gómìnà àti igbákejì ààrẹ yóò lọ kí wọn káàbọ̀, ṣùgbọ́n tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún Fubara látọdún tó kọjá. Nígbà tó ń fèsì lórí eléyìí, Nentawe Yilwatda, ìyọ̀ alága àgbà ẹgbẹ́ òṣèlú APC, ní àwọn yóò sì ṣe bẹ́ẹ̀ fún Fubara o. Ó ní tó fà á ni pé ààwẹ̀ Ramadan ó ń bọ̀, àti pé àwọn Haúsá, ààwẹ̀ mùsùlùmí ló pọ̀ jù nínú àwọn fi ààwẹ̀ Ramadan ṣeré. Ó láwọn kọ́kọ́ fẹ́ gba gómìnà ìpínlẹ̀ Kano, Abba Yusuf, tí ó darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC láti inú ẹgbẹ́ òṣèlú NNPP, ó làwọn kọ́kọ́ fẹ́ kí káàbọ̀ kí ààwẹ̀ Ramadan tó dé, táwọn fẹ́ ṣayẹyẹ fún. Ó ní lẹ́yìn ìgbà náà àwọn yóò wá ṣe ti Fubara, nítorí pé ààwẹ̀ Ramadan kì í fi bẹ́ẹ̀ lẹ́sẹ̀ nílẹ̀ ní apá gúúsù, pàápàá lápá Ìjọ tí Fubara tó ti wá.